Àwọn tá a pè lágbàgbà ilẹ̀ Yorùbá tó kù lórí ilẹ̀ Yorùbá, bàbá Ayọ̀ Adébánjọ, at 96 wọ́n lọ. Ẹ̀wọ̀nú kókó olùṣòtọ́ kó wa sí restructuring, regional, sectional, ń tán bá títí títí tán fi jáde láyé nìyẹn. Bàbá Ayọ̀ Adébánjọ, bàbá tán wà ní Afẹ́nifẹ́re, chairman kí president Afẹ́nifẹ́re, ẹ wo ibi tó já wa sí. Afẹ́nifẹ́re míì tún ti jáde o. Ó lóun ò l'agenda fún yín, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Òdúdúwà. Ó lóun ò l'agenda fún yín. In other words, ibi tá a bá bára wa la bára wa. Àwa jókòó aganu kalẹ̀. Tó bá jẹ́ pé ní tòótọ́ ìyà yìí ń jẹ wá bá ṣe ló ń jẹ wá, tó bá jẹ́ pé ní tòótọ́ ìyà yìí ń jẹ wá, ó yẹ kí mo rí 1 million people to 2 million ká jáde, ká tó látẹ̀kọ́, ká tó dé Ìbàdàn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó ti ṣẹlẹ̀ ní China nígbà tí headquarters wọ́n ń fìyà jẹ wọ́n, wọ́n tó. As a matter of fact, àwọn tó jáde lé ní 1 million. Kí ló ṣe àwa? Ṣé ìyà bí omi ọbẹ̀ ni? Ṣé ìyà dùn wọ́n wá ni? Àbí wọ́n pe tiwa níyà ni? Nígbà tí kì í ṣe pé wọ́n gbé wa ṣépè, tí kì í ṣe pé èdì ìyà ń jẹ wọ́n tó yìí lórí ilẹ̀ ilé baba ńlá baba wa, ilẹ̀ táwọn baba ńlá wa baba tó fi ẹ̀mí wọn jà, tó gbélẹ̀ fún wa. Bàbá T-Pain, bàbá T-Pain, Ṣètánì of Sokoto, ibi tó jọ dìímọ̀ àwọn ọmọ o. Bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, ajẹlójú onílé, jẹ lójú àlejò, bàbá tó fẹ́ fi ẹ̀jẹ̀ gbígbóná ara ẹ̀ tó fẹ́ fi defend one evil Nigeria. Ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ mi. A ti sùn, a ti finá sórí òrùlé. Ẹ súnmọ́ mi kẹ́ gbọ́ ìtí mo fẹ́ sọ yìí. Tá a bá níròrí, tá à ń sùn, tá a bá wà ní coma, mo mọ tó ń jẹ́ coma o. Ẹ̀yin ará mi, ẹ wò mí dáadáa. Ó ti di ẹ̀mẹ́ta tí mo lọ sí coma. Coma tó àwọn mọ̀ pé máa jí mọ́, mo dìde. Torí náà dìde mo, nítorí pé mo ti wá dìde, orí mi pé mo mọ ohun tó yẹ kí n ṣe. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ Yorùbá pọ́nbélé, ẹ dìde. Èmi ni mo ń pè yín, Dr. Mọ́wùmí Lawal ló ń ké sí yín. Ẹ dìde. Tẹ bá ń sùn, kó bá mi fún yín ní omi, omi tútù kẹdà sójú, kán fún yín láńkẹ́sì kẹ́ fi nu ojú yín, kẹ́ dìde kí Fúlàní tó polúṣọ ayé wa o. Ẹ dìde o. Wọ́n pa àwọn kan láwọn bàbá wọn o. Mi ní pè wọ́n ní bàbá mi torí bàbá tèmi ò wicked. Bàbá tèmi ó nífẹ̀ẹ́ ọmọ kọjá be careful. Bàbá mi ó nífẹ̀ẹ́ ọmọ. Ayé tiwa náà ló ń du lọ́tún, ló ń du lọ́sì, bó ṣe máa bọ́ wa, bó ṣe máa rán wa lọ́lẹ́wẹ̀. Nígbà tí bàbá tèmi wà láyé, àwa bíi mẹ́fà la wà l'Amẹ́ríkà. Bàbá mi ò dé yíwèé kó jálè o. Ọmọ Awólọ́wọ̀ ní bàbá tèmi o. Ó tẹ̀lé Awólọ́wọ̀ ní UPN ní o, Action Group ní o, òun ní bàbá tèmi ń ṣe. Ṣùgbọ́n àwọn bàbá tó wà láyé ẹ̀sìn yìí, màá dárúkọ some of them fún yín. Wọ́n ní evil Nàìjíríà náà fẹ́ jókòó tí lọ́rùn o. Wọ́n fẹ́ tẹ̀bà tí bàbá T-Pain, wọ́n fẹ́ lick ass bàbá T-Pain, wọ́n fẹ́ gba Ghana must go, Ghana must come, Ghana must sink, Ghana must die lọ́wọ́ bàbá T-Pain. Wọ́n fẹ́ polúṣọ 60 million ọmọ Òdùduwà. Kò lè ṣeé ṣe. Mo ní kó tutọ́ ẹ̀ dànù. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè ni. Màá decree and I declare according to Job 22 verse 28. Ọlọ́run ní mọ́ ọmọ mi, ọmọ mi o, sọ̀rọ̀ jáde káṣẹ́ gùn. Mo fẹ́ pàṣẹ lọ́sàn-án yìí, mo fẹ́ pàṣẹ ní ọ̀sán yìí, torí pé kí ni? Ọmọ aláṣẹ ni mí. I'm a oracle of the living God. I'm a vessel of honour of God. Ọlọ́run ní kí n sọ̀rọ̀, ó láṣẹ àgùn. Mo wá máa pàṣẹ yẹn ní ọ̀sán yìí. Èdìdí ọ̀run, ẹ jí, kẹ́ wò mí, kẹ́ gbọ́ mi. Láti ìsinyìí lọ, gbogbo àwọn tó sokùn mọ́ wa lọ́rùn, including bàbá Tinubu, ẹ jáwọ́ exit passage fún wọn o. Bàbá mi, exit wọn, wọ́n fẹ́ fi ilé ayé sú wa. Ẹ bá mi fà wọ́n lọ.
Lẹ́yọ kọ̀ọ̀kan àti lápapọ̀, ẹ mú wọn lọ, ẹ mú wọn lọ. Wọn ò lóríire kankan tó fẹ́ ṣe fún wa mọ́ o. Igi wọ́rọ́kọ́ ni wọ́n, bàbá mi. Wọn ò lè túná ṣe, wọ́n fẹ́ da iná wó ni o. Ẹ bá mi mú wọn lọ, bàbá mi. Mi ò gbàdúrà kankan fún wọn. Àdúrà tí mò ń gbà fún wọn ni, bàbá mi, nítorí pé ẹ ti pè mí ní ọmọ yín, ẹ ti sọ pé ẹ ti rán mi níṣẹ́, ẹ ti tẹ̀lé mi lẹ́yìn. Ẹ̀yin lẹ sọ pé ẹ rán mi níṣẹ́ iná, ẹ tún gbómi dání. Ẹ rán mi níṣẹ́ ikú, ẹ ń dúró dè mí lé. Ẹ̀yin lọ alápá kábíkábí, ẹ̀yin là rí ìró àlá, ẹ̀yin là rí jàmásà, ẹ̀yin là rógun má ṣọ̀lẹ, ẹ̀yin là wọ̀ ọjà ẹ̀rẹ̀ ìjà bí ẹwọ́ kẹ̀ǹbẹ̀, àdàgbà má darúgbó, àdàgbà má pààrọ̀ oyè, àdàgbà nínú funfun lórí má ṣojo. Ẹ̀yin ní bàbá mi o. Ẹ̀yin lẹni kí n jáde, ẹ̀yin lẹ́lẹ́ wà lẹ́yìn mi bí akọni ẹlẹ́rù. Bàbá mi, mo pàṣẹ lọ́sàn-án yìí, ẹni kí n pàṣẹ, mo pàṣẹ. Gbogbo àwọn ọkùnrin àtobìnrin tá a pè lágbàgbà wa tán láàní lọ pé abẹ́ one evil Nigeria la máa wà táyé wa tó máa fi yọ́ bọ́rọ́. Olúwa o, Ọlọ́run Ẹlẹ́dùmarè o, mo pè yín, mo pè yín ní ìkọ̀kọ̀, mo ti pè yín ní ìbábá, mo ní kẹ́ máa bá mi lù wọ́n pa. Ṣé mo pẹ́lú Sọ́ọ̀lù pa fún David láti rí ayé jẹ? Ẹ bẹ̀rẹ̀ sí ní lù wọ́n pa fún àwọn ọmọ Odùduwà. Ẹ bẹ̀rẹ̀ sí ní lù wọ́n pa, bàbá mi o, nítorí wọ́n fẹ́ polúṣọ ayé wa, wọ́n fẹ́ sọ wá di àgbàdo onúùgò tó fẹ́ máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá Tinubu ti gbàbọ̀dẹ̀. Kì í wá ń ṣe bàbá Tinubu nìkan o, àwọn adherents, àwọn cohorts, àwọn sympathizers, àwọn supporters, àwọn agents, àwọn lackeys ẹ̀ àtàwọn ass lickers, ass kissers bàbá Tinubu, wọ́n ti pẹ́. Ghana must go, Ghana must live, Ghana must sink, Ghana must die. Nítorí náà, bàbá mi, pẹ̀lú àṣẹ yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní bá mi lù wọ́n pa. Òkòjọ́ sí tẹ sọ lórí àwọn ọmọ Amorite ní Beth Horon títí dé Azeka lórí ìwé Joshua chapter 10, orí 10, ẹsẹ̀ 10 àti 11, ẹlẹ́sọ̀ òkò láti ọ̀run lé orí àwọn ọmọ Amorite tó ń bá àwọn ọmọ yín jà. Olúwa, wa náà rèé, àjùbá yìí lọ, àwa ní tiyín, ẹ̀yin ní tiwa. Ẹni tó bá jẹ wá níyà, tó lọ́ọ́ máa ṣe wá níjàmbá, ẹni wọ́n máa kú fún wa ni o. Ẹ̀yin lẹ sọ o, bàbá mi. Ó wà nínú ìwé Exodus chapter 22 verses 22 to 24. Ẹni tó bá pa wá lẹ́kún, àwọn ọmọ aláìní tó sọ wá dopó, ẹni tá a bá ti ké sí yín, ẹni ìbínú gbígbó yín máa dìde sí wọn ni o. Ìbínú gbígbóná yín máa dìde sí wọn ni o. Ẹ dìde, bàbá mi o. Bàbá mi lọ́run, ẹ dìde. Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọwọ́ ọmọ ẹ̀nú ọ̀fìn, ẹ dìde o. Àrí ìró àlá, alápá kábíkábí, ah, bàbá mi, ẹ dìde kẹ́ dá wa lóhùn. Ẹ bẹ̀rẹ̀ sí ń ná idà sí wọn láti ọ̀run. Idà tó ní kí Fúlàní máa fi pa wá, bàbá mi àti Ọlọ́run mi, ẹ send ẹ̀ padà sínú ilé wọn. Ẹ jẹ́ kó wọnú ilé wọn lọ. Ẹ̀fọ́ burúkú tó ń ṣètàn làwọn la máa jẹ́. Ẹ bá mi pìpì ẹ̀ fáwọn ọmọ wọn o, káwọn ọmọ wọn máa jẹ́, kó máa yó, kó máa ṣunú. Bàbá mi, ẹ dìde. Bàbá mi, ẹ dìde. Ẹni tí ń bá pè yín, ẹlẹ́ẹ̀dá mi lóhùn. Ẹni tí ń pè yín, ẹlẹ́ẹ̀dá mi lóhùn o. Yorùbá Nation la fẹ́ gbà o. Àwa lọ́mọ Odùduwà. Nísinsìnyí, bàbá mi, ẹ bá mi sọ fáwọn olórí májẹ̀dìyẹ tán láàní lọ tán lórí wọn Nàìjíríà làwọn máa pa wá sí. Àwọn máa jẹ́ kí Fúlàní pa wá, kán gbalé wa, kán gbalẹ̀ wa, kán tún dúnbù wa. Bàbá mi, bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe payé wa. Ẹni ọmọ ológo ni wá. Ó ní ẹni mọ̀hún mi, bó tilẹ̀ kó burú tó, ẹ máa ráàánú gbà. Bàbá mi àti Ọlọ́run mi, ẹ dìde fún àánú. Mo mọ̀ pa ṣẹ̀, bẹ́ẹ̀ ni bàbá mi, a ti ṣẹ̀, a ti pe búburú ní dídá, a ti sọ dáadáa nù. Bàbá mi, ẹ dáríjì wá. Mo ń bẹ̀bẹ̀ ni, kì í ṣe fún ilé mi nìkan, fún gbogbo ọmọ Odùduwà. A ti ṣẹ̀yìn, bẹ́ẹ̀ ni a ti ṣẹ̀yìn, a ti ṣàgàdàgebè, a ti purọ́, a ti ṣèké, a ti ṣe mọ̀nàfìkì. But bàbá, ẹ gbà wá. Ẹ láìkẹ́ lẹ́sẹ̀, ṣùgbọ́n Ẹ nífẹ̀ẹ́ wa, ẹ nífẹ̀ẹ́ wa, ẹ fẹ́ ẹlẹ́ṣẹ̀ bó tẹ nífẹ̀ẹ́ wa, ẹ fẹ́ ká má ṣe àṣẹ. Mo gbọ́ àgírí bàbá mi, mo gbà bẹ́ẹ̀ pa ti ṣẹ̀yìn. Ẹ dáríjì wá, ẹ dáríjì wá. Mo wò pa láàánú ni. You are a merciful God. You are a compassionate God. You are mindful of us, Father. I know you are merciful and you are mighty. Bàbá, ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ má jẹ́ kí Fúlàní payé wa, ẹ má jẹ́ kó pa wá nù. Ẹ má jẹ́ káwọn ọmọ tó táwọn ọmọ ibi tó ti fẹsẹ̀ rìn jágbó wá, àwọn ọmọ alákìísà, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ abámàlúù sùn, abomination upon abomination. Ẹ má jẹ́ kó ṣayé wa lógbòdò. Bàbá, ẹ dìde sí wa, ẹ gbá wa lóhùn, bàbá mi. Ah, má Fúlàní ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa, bàbá mi. Kò ń ṣàwọn ọmọ aládé, ń ṣàwọn ọmọ aládé ló yẹ kó máa ṣe báyìí. Àwọn ọmọ ẹlẹ́ṣin, wọ́n ti sọ wá dọ́mọ arìnlẹ̀ẹ́lẹ̀. Ọmọ ẹlẹ́ran àti ń jẹ̀kúta o, àti ń jẹ́gun. Wọ́n fẹ́ gbaṣọ yìí lára wa, wọ́n fẹ́ sọ wá dalákìísà. Bàbá mi, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde àánú. Ẹ má jẹ́ kí Fúlàní sọ wá di àgbàdo núgò. Ẹ dìde. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ súnmọ́ mi. Ẹ máa bá mi pè àwọn bàbá tí mo fẹ́ pè fún yín yẹn, máa bá mi pè wọ́n jáde. Ẹ bá mi pè bàbá Afẹ́ Babalọ́lá o. Bàbá ti kọjá 95, wọ́n lọ sí 96 or 97. Wọ́n dẹ̀ ṣì ń wáyé àwọn ọmọ wọn tí Fúlàní ń pu mẹ́ẹ̀lì ẹ̀. Ẹ bá mi pè bàbá Afẹ́ Babalọ́lá. Àwọn náà pè ní SAN, bàbá SAN tó mọ̀ pé amalgamation rádaràda rédèrèdè tó fi sorun wájú pọ̀ mọ́ ti pàkọ́, ó ti expire o. SAN ní bàbá o. Àwọn ló ń pè ní Senior Advocate of Nigeria, but tó fẹ́ dàbí self-aggrandized nuisances làwọn SAN yìí o. Ẹ bá mi pè wọ́n jáde, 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 nítorí pé kí ni? Wọ́n fẹ́ sokùn mọ́ wa lọ́rùn, wọ́n fẹ́ sokùn mọ́ wa lọ́rùn, wọ́n fẹ́ sokùn mọ́ wa lọ́rùn o. Yes, bàbá mi, ẹ bá mi pè wọ́n jáde. Màá wá dárúkọ àwọn bàbá, àwọn bàbá bàbá yìí. A gbọ́dọ̀ sọ pé abiyagba ni wọ́n, a gbọ́dọ̀ sọ pé lógì ní òru ni wọ́n, a gbọ́dọ̀ sọ pé apanimáyọ̀dà ni wọ́n, a gbọ́dọ̀ sọ pé bàbá ajẹkẹ́nimáyọ̀ ni wọ́n, bàbá ajẹmúnilọ́wọ́ dání ni wọ́n. Ẹ̀yin ará mi, ẹ bá mi pe bàbá yìí jáde. Bàbá Afẹ́ Babalọ́lá, bàbá Afẹ́ Babalọ́lá ń lọ pọ́mọgọ́rùn ọdún o. Ó fẹ́ fi wá sínú ìgbèkùn. Bàbá Ayọ̀ Adébánjọ ti lọ. Ẹ wo ibi tó fi wá sí, tó sọ wá sí. Àwọn fẹ́ regional, àwọn fẹ́ sectional, àwọn fẹ́ jẹ́ gbágbá. RIP lọ́lọ́run gbélé wọn lọ́wọ́. RIP pé kó máa bọ̀, wọn ò ní nǹkan kan ṣe mọ́. Wọ́n á ti pàdé bàbá Awólọ́wọ̀ tí yẹn ń ṣe gbàsgbòsì fún wọn pé wo ibi tó sọ àwọn ọmọ mi sí. Kò nífẹ̀ẹ́ wa o, wọn ò nífẹ̀ẹ́ wa. Àfi tẹ́ bá fẹ́ tọ́ra yín. Tí wọ́n bá tún ní àwọn fẹ́ dìbò, ǹjẹ́ ó yẹ kọ́mọ Yorùbá gbégbò? Ṣó yẹ kẹ́ gbégbò? Ẹ fẹ́ lọ, ẹ fẹ́ ṣerú Fúlàní. Ẹ ti ẹ̀yin náà, ẹ rò wò, ẹ rò wò. Tẹ́ bá fẹ́ ṣerú èèyàn kankan, tó bá jẹ́ Germany ló ń rule yín, ìbádà. Ìbá jẹ́ pé Canada ló ń rule yín, ànódà. Pé Australia ló ń rule yín, ìbálòdà. Ọmọ Fúlàní, Fúlàní, ọmọ panipani, ọmọ pànìyàn lẹ́fẹ́ kọ́ rule yín. Orí yín ló máa fi ṣe yín sí ewu gbẹ̀yìn. Ara yín ló máa fi ṣe tìǹkó táwọn ọmọ Èkó máa ń jẹ tìǹkó. Ó mìíràn pé súyà lẹ́fẹ́ kí Fúlàní ṣe. Wọ́n á pa yín. Kán bá pa yín tán, wọ́n á mu ẹ̀jẹ̀ yín. Fúlàní mẹ̀jẹ̀ bó ṣe ń mu ẹ̀jẹ̀ màálù ló mu ẹ̀jẹ̀ ènìyàn. Abomination upon abomination. Lójú tí wọ́n, agbára wọ́n fi ń gbà, wọ́n fi ń gba agbára ni, ṣùgbọ́n abomination lọ́dọ̀ Ọlọ́run ni kéèyàn máa mú ẹ̀jẹ̀ ènìyàn tí Ọlọ́run fi síbẹ̀. Abomination ni o. But Fúlàní o, wọn give a crap. Tán bá mú ẹ̀jẹ̀ yín tán, wọ́n wá ṣá yín wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á sọ wá di súyà, wọ́n á fata àtàlùbọ́sà sí i. Ṣé ń tẹ́ fẹ́ nìyẹn yín, ọmọ Odùduwà? Ṣé ẹ fẹ́ kí Fúlàní sọ yín di tìǹkó, kán sọ yín di súyà, kán máa rún yín lẹ́nu wómúwómú pẹ̀lú àlùbọ́sà àtàtà gógó? Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ dìde, ẹ dìde, ẹ yé sọ̀run àsùndá tọ́mọ, ẹ dìde.
A kì í ṣerú, wọn bí wa ṣerú. Ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ ni wá. Àwa ló ń pè lọ́mọ elédè ní gbogbo àgbáyé, ló ti mọ̀ wá pé lóríire ni wá. Ẹ má jẹ́ kí Fúlàní sọ wá dolórí burúkú kalẹ̀, kán sọ ayé wa di páńgolo, kán sọ wá di àgbàdo núùgò tó máa mú jẹ pa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ dìde, kẹ́ pariwo sókè. Gbogbo àgbáyé ń retí ariwo wa o. Wọ́n ti gbọ́n pa wa o pé genocide wà ní Nàìjíríà. Àwọn bá wàhálà bá ṣége, gbogbo wọn fẹ́ máa defend. Ẹ̀yin Christian Association of Nigeria, ẹ pera yín ní Kristẹni, wọ́n ń pojúlówó ọmọ Kristẹni, ẹ̀yin náà ń pè ẹ̀ ń pàdé, ẹ̀ lè sọ̀rọ̀ jáde, ẹ wá ń fọ̀rọ̀ rẹ bá wàhálà. Ṣé bí bá wàhálà, ọmọ Fúlàní kan náà ni wọ́n pẹ̀lú àwọn Boko Haram. Kí ni difference Boko Haram àti bá wàhálà? Bá wàhálà ó ń bá bàbá Tinubu sọ pé ìlú da, ìlú tòrò. Àwọn Boko Haram wọ́n dẹ̀ ń gbórí wa bọ́lẹ̀. Ṣẹ́rípa amukumẹ́kọ̀ọ́ la máa yà, amukumẹ́kọ̀ọ́ la máa yà tá a bá jókòó tá a ganu sáwọn méjèèjì lẹ́yìn. Ẹ dìde, ẹ̀yin ará mi, ẹ dìde. Kò sí ohun tó fẹ́ ṣe fún yín. Àwa ò fẹ́ dominate anybody, a ò fẹ́ control any nation. We are standing and we are standing firm to design our own destiny, our God-given destiny, our divine destiny, our sacred destiny, our gracious destiny, our glory, and to plan our future for ourselves, not by any globalist, not by any cabal, not by any local champion, local terrorists. And we are not going to stand for any shenanigans of the Fulanis or the ass kissers of Fulanis or the asset of the Western world. We are not going to stand it. Ẹ wo Peter Ore, ọmọ 36, ọmọ ọdún 36, bó ṣe ń bloody fool wọn ní France, tó ń sọ fún Amẹ́ríkà gan pé kó gbọ́wọ́ jókòó jẹ́ dání, tó ń sọ fún Britain pé kó gbọ́nu sọ́hún. Ó lè Oliver Twist, ó jẹjẹjẹjẹ, ìlú ti fọ́mọ lórí. Ó gbé Fúlàní, ó gbé adélé lórí, ó gbé bọ̀lé lọ́wọ́. Fúlàní ti wà ní London tó máa ṣe ṣége fún wọn. Ó gbé Fúlàní, ó gbáyé wa lé Fúlàní lọ́wọ́ pé kí Fúlàní máa dára tó wù. Ẹ̀yin ará mi, the law of karma ti dé o, retribution of justice ti jáde o. Britain ti ń jẹgba wọn one by one. France máa jẹ tiẹ̀, just like bí Babangida ọmọ Fúlàní náà ti ń jẹ tiẹ̀. Ìyẹn ò ní dìde lórí wheelchair. Èmi ni mo sọ, mo pa láṣẹ ni, kò ní dìde mọ́. Ọmọ Ọlọ́run ni mí, ó ní kí n sọ̀rọ̀ káṣẹ́gùn, mo ti sọ̀rọ̀ lẹ́nu. Baba Ibrahim Babangida, ex-president of United States of Nigeria, United States of Nigeria, Republic of Nigeria, ntọ́bàwìn kẹ́ pé it is not a country. Nigeria is not a country, it's a conglomerate of nations. Biafra nation, Oduduwa nation, Akwa Ibom nation, Hausa nation, Uromi nation, Edo nation, alọ bẹ́ẹ̀ jantirẹrẹ. Ṣùgbọ́n a lè ṣèdè wa o, a sọ Yorùbá lórílẹ̀ Nàìjíríà o, a sọ Haúsá o. Òyìnbó, English, Panglish, pangolo lọ́gbẹ́lẹ́ wa lọ́wọ́. Wọ́n ní ká máa sọ òyìnbó, ṣùgbọ́n òyìnbó ò sọ Yorùbá, kò sọ Yíbò, kò sọ Haúsá. Ó wá ní kí àwa máa sọ Panglish. Asọ́sọ́sọ́sọ́sọ́ Wọlé Ṣóyínká, ó gba Nobel laureate, ó gbóyìnbó jọ lóyìnbó lọ. Ṣùgbọ́n èdè wa ń kọ́? Àwọn ọmọ wa ò lè ṣèdè wa torí pé wọ́n sọ pé vocabulary, vernacular, gbogbo nonsense yẹn lèdè tiwa. Ṣùgbọ́n èdè tiwọn, wọ́n force ẹ̀ lé wa lórí. A ti wá dàgbà, ti pé 65, ọpọlọ wa sì ti yòrò, àmọ́ bá ṣe máa dá dúró mọ́. Àwa dàbí eṣinṣin, a dàbí eṣinṣin, a dàbí eṣinṣin o. A lè sọ̀rọ̀ mọ́, a lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti la páànù mọ́ wa lórí.
Wọ́n ti la síbí ọbẹ̀ máwọn bàbá wa lórí. Wọ́n ti fún wọn ní Ghana must go, wọ́n ti fi gbá wọn lágbárí, agbárí wọn ò ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ o, ẹ̀yin ọmọ Odùduwà o, ẹ̀yin ọmọ aládé, ọmọ ẹlẹ́yẹ ológo, ẹ súnmọ́ mi kẹ́ pariwo síta, ẹ pariwo síta. Tí 1 million bá jáde nínú 200 million plus, tá a bá lọ sí Aso Rock, ibi tí bàbá Tinubu tán tẹnu kọlẹ̀ sí, tán gajú, tán wò wá bí agama lizard, á máa rí nǹkan kan ṣe. 1 million ò mà tí ì pọ̀ jù, 1 million ò mà kéré jù. Tá a bá tò látẹ̀kọ́ gan, ká bọ́lẹ̀ ní airport Àbújá, ká wá tò láti Àbújá airport títí dé ọ̀dọ̀ bàbá Tinubu, kò mà tí ì pọ̀ jù, nítorí ẹ̀mí wa, ìgbésílẹ̀ ayé wa, àtúbọ̀tún wa lọ́n fẹ́ gbà lọ́wọ́ wa, lọ́n fẹ́ bà ayé wa jẹ́. Tá a bá go on hunger strike, wọ́n á ní ká kú. Àní go on hunger strike because kò sóúnjẹ ní Nàìjíríà táwọn ọmọ mẹ̀kúnnù fẹ́ jẹ. So ẹ̀yin ará mi, àwọn tó kù fún wa tó ń pera wọn ní bàbá wa, ṣùgbọ́n bàbá burúkú ni wọ́n o. Bàbá ta béèrè búrẹ́dì lọ́wọ́ wọn, òkúta náà gbélé wa lọ́wọ́. Àwọn bàbá fẹ́bifẹ́bi, àwọn àbá fẹ́nifẹ́ kú, àwọn bàbá fẹ́ni fúnyà jẹ, àwọn àfẹ́ bàbá fẹ́ni mọ́ṣì fẹ́ni mọ́ràn làwọn bàbá yìí o. A ní kó fún wa lẹ́ja, bí ò tiẹ̀ ju ìbásí ìbásí lọ, kán fún wa lẹ́ja. Kí ni àwọn bàbá yìí ń ṣe? Ejò! Ẹ̀yin ará mi, ejò ló fi ń ṣàwájẹ́ o. Ẹbí bàbá T-Pain, kí ló fẹ́ fi kúóboro reptilian snake ṣe? Wọ́n fi ń jẹ wá ń yà ní o, wọ́n fi ń ṣán wa jẹ. Tá a bá ti pariwo síta pé eléyìí ò bá wa lára lọ, wọ́n á release ejò wọn, wọ́n á tighten okùn ọrùn wa. Ohun tí bàbá Tinubu ń ṣe nìyẹn o, àtàwọn mẹ̀wá wọn. Ṣùgbọ́n mo ti sọ pé Ọlọ́run ti jó o. Bàbá mi ti sọná kalẹ̀ lọ́rùn, ó ti jó bíi gúgúrú. Bàbá Tinubu, Ọlọ́run sọ fún mi pé ejò tẹ́ fi ń ṣàwájẹ, òun ti jó, ó ti jó. Afẹ́fẹ́ ti fẹ́, àti rífùrọ̀ adìyẹ yín. Ẹ ti dé wa mọ́lẹ̀ bó tí a ti jáde. The snare is broken. Ṣẹgbẹ́ ìyẹn rán mi, the snare is broken. We have escaped, we have escaped as the righteousness of God in Christ Jesus. A ti jáde, a ti fọ́. Bàbá mi ti jó ejò yín. Bàbá Tinubu, ejò yín ó ti fọ́. Ṣé wọn pé mo ti sọ fún yín? Mi ń ṣe Dr. Mọ́ọ̀mí Lawal nìkan o. Mo ní ní global Yorùbá Global 1000, wọ́n lé mi ní vice president. Ó yẹ ní o, ó yẹ àwòdì ní. Èmi ò ní gbọ́mẹdì ẹnìkan. Màá gbé tòlótòló, màá gbé erin, màá wá gbé ọmọ ènìyàn gidi. Tí n bá gbé ọmọ ènìyàn gidi, International Criminal Court of Justice ni mò ń rìn wọ́n lọ. Tí n bá ti gbé ẹ̀yàn ọmọ ènìyàn olè, agbéwiri, ọlọ́ṣà, looters of the treasury, treasury that is meant for the Commonwealth of Nigeria, òun lẹ́yìn bíi 100 fẹ́ máa dáná. Ẹ máa pọ̀ o, ẹ máa dé international criminal. Mi sọ pé Supreme Court of Nigeria o, mo ní International Criminal Court of Justice. Ẹ lọ fojú kọlé ẹjọ́. Gbogbo owó tẹ́jí lè máa pọ̀ dalẹ̀. Àwọn ta ló ń bá yín sọ? Àwọn ta ni pẹ̀lú ta ni níbo ni? Ẹ máa pọ̀. We will burst your stomach, we will burst you. Owó tẹ́tí jí pamọ́, tẹ́tí launder, bàbá Tinubu yìí tẹ́yìn náà launder pẹ̀lú Gilbert àti Ronald Chagoury, àwọn ọmọ Lebanese criminals Lebanese tẹ́ta bá bìchí wá fún bàbá Tinubu oníkòmọkòtò o. Bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò, bàbá bíyàgbá pẹ̀lú ìyá bíyàgbá o. Ẹ fẹ́ sọ wá dolórí burúkú, irọ́ lẹ pa. Olúwa ò ní gbà fún yín. Kàkẹ́kẹ́ kún yín kó má jẹ sèse, a máa fi yín ṣàwádànù ni. Èpè tí ń lọ lórí yín o, bàbá Tinubu, like a judge.
Ẹ tó lọ, wọ́n ti ń kọ́ epitaph fún yín, ń ta máa kọ sí orí mausoleum yín. Ẹ tí ì dẹ̀ tí ì lọ, ẹ tí ì lọ. Bàbá Tinubu, bọ̀ èpè tí ń wọlé wá bá yín. Bẹ́ẹ̀ bá ṣe ń rẹ́pè àdánwò tẹ gbé jáde, tẹ ní káwọn ọmọ Fúlàní kan máa wá dà wá láàmú, kẹ́yìn gbójú sọ̀hún, àdánwò yẹn ti wọlé wá bá yín. Àdánwò ti wọlé wá bá yín. Olúwa máa try yín, á put yín through fire, ẹ burn to ashes. Tẹ bá rò pé Ọlọ́run ò lè jó yín ná, tẹ bá rò pé Ọlọ́run ò lè jó yín ná, bàbá Tinubu, ẹ tutọ́ ẹ̀ dànù. Ibẹ̀ ìlà wà ní February last year tí plane jábọ́. Nígbà tó jábọ́, èèyàn mẹ́fà ló jóná bíi gúgúrú. Bàbá Tinubu, àmọ́ ìtọ́lọ̀ máa ṣe fún yín, but ẹ máa gba ìdájọ́ yín, ẹ máa gba ìdájọ́ yín, ẹ máa gbà lójú lójú gírọ́ọ̀sì, lójú páálí. Ẹ jẹ bótobòtó, yánnayànna, yàmàyàmá nínú ìyá bàbá Tinubu yìí. Tó bá tún kú, Ọlọ́run á tún package fáwọn ọmọ yín láti ìran kìíní dé ìran kẹta títí dé ìran kẹrin, nítorí pé ẹ kórìíra Ọlọ́run. Bàbá Tinubu, ẹ rí Ọlọ́run, ẹ ń rí àwọn ọmọ ẹ, ẹ ń fìyà jẹ wá. Tẹ bá rí Ọlọ́run ńkọ́, kò ní bẹ́ẹ̀ ṣọ́ fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín o. Pàkúté ti má parọ́ yín, bàbá Tinubu. Ilẹ̀ ti mọ́, ẹ̀ka nìyín lẹ̀ làlásùlàlà yín. Ẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Ẹlẹ́wà lẹ́fẹ́ pa wọ́n Nàìjíríà ìbò yín. Kí lẹ rí gbà láti 65 years? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́pẹ́lá yín ní educated people, you are miseducated o. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kàwé tán, ẹ rí nǹkan tó ń lọ lórí ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin tẹ́pẹ́lá yín ní intelligentsia, ẹ lè ṣe effective analysis kẹ́ ẹ wo ohun tó ń lọ lórí ibẹ̀ yẹn pé economically, socially, politically, psychologically and spiritually, nǹkan kan ò rọgbọ ní Nàìjíríà. Ṣé ẹ sùn ní? Ṣé wà lórí tramadol ni àbí codeine lẹ́mu yó torí yín ò fi sinking láti lè mọ ohun tó ń lọ? Àwa tá a rò pa wà l'Amẹ́ríkà, àmọ́ ohun tó ń lọ, àtúnjásí jù yín lọ pé ẹ ti ya wèrè. Tẹ́ bá lẹ̀ ń practice democracy, ẹ lẹ́ ń practice democracy. Yahaya Bello, allegedly wọ́n ló kó 100 billion. Ó mà sì ń rìn lójú títì, ó mà ń gapá, ó sì ń dá sí Kogi administration pẹ̀lú òdòdó àbí whoever tó bá wà ń bẹ̀. Wike wèrè yẹn ń san Wike ògógóró master, ó ti fi gbogbo owó òlù, ó ti fi mu gin, ó ti fi mu alcohol ológógóró. Tó bá wá ní stroke, wọn á léèyàn kan ló ń ṣe ẹ́, ń tó máa pa ẹ́ ló ti rọwọ́ léèyàn o. Ẹ bá mi sọ fún Nyesom Wike, FCT minister, níbi tó ti rí $6 million tó fi ra lé sí Florida in American state. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, á pàdé mi. Nyesom Wike, ìwọ àti dishonourable justice ìyàwó ẹ, Justice Dishonourable Eberechi Wike, you are complicit o. You are an accessory before and after the fact o. Ibi tọkọ ẹ ti jí owó, ó bá àìdí ẹ, ẹ ti jọ ń fi ralẹ̀, ẹ ti fi ralẹ̀. Ẹ máa ṣàlàyé táyà. You will explain until there is no breath in you. Where your husband laundered our money, 6 million for four homes in Florida for your children, he will explain tire. When Wike, you get to International Criminal Court, you will explain where your $6 million came from. The two point something billion hotel in Port Harcourt, you will explain. You are supposed to be government discharge and bail lawyer. You and Akpabio, you are discharge and bail lawyer. Did any of your clients, did they give you $1 million? 1 million, 1 million, not to talk of 6 million. You will explain o. You will explain tire. Ẹ̀yin ọmọ ìyá mi, mo ní ẹ máa bá mi pé àwọn èèyàn yìí jáde.
Ẹ bá mi pé ex-governor Ayọ̀délé Fáyọ̀ṣe, ọmọ Yorùbá nìyí o. Wọ́n ní bàbá bàbá lẹ jẹ́. Ṣé abiyagba nìyí àbí bàbá olótìtọ́? Ẹ wà ń bẹ̀ tó ń polúṣo. Wọ́n ti wá sẹ́kìtì, wọ́n ti gbọ́ba mẹ́ta. Kí lẹ rí ṣe sí i? Ẹ bá mi pé SAN Afẹ́ Babalọ́lá. Àwọn alágbára lọ́tàn di Èkìtì mú, wọ́n dé Èkìtì mú. Èkìtì is not even developed to the standard that this father, this man should be proud of. Èkìtì sì dàbí 15th century. Wọ́n ti pa ọba mẹ́ta, kò sí nǹkan tí bàbá Afẹ́ Babalọ́lá ṣe. Àwọn olórí lọ́ọ̀yà o, àwọn ní senior advocate. Ta ló ń advocate fún? Their pocket. They are advocating for their stomach infrastructure, their pocket infrastructure. They are not advocating for the common man, for the masses who are beleaguered, who are poor, who are in need, who are desolate, who are frustrated. They are fighting for their stomach infrastructure, and God is going to burst their stomach. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ tó bí mi lọ́mọ. Ọdún yìí ni màmá tèmi náà pé 99, so ẹ lè bí mi lọ́mọ. Tẹ bá tètè bí ọmọ, ẹ tiẹ̀ ti bí mi. Ó yẹ kẹ́ lọ́mọ 70 year old, mi sì pé 70, èmi náà máa 70 next year. Bẹ́ẹ̀ ni mi sọ̀kẹ́ owó, ẹ bá mi pín. Bàbá T-Pain Adékúnlé Bọ́lá Ahmed Tinubu, ẹ pín Nàìjíríà o. Nàìjíríà ò rọgbọ o, àfàwọlé àtàwọn tó lọ́n bá ṣe. Nàìjíríà ò rọgbọ. Bàbá T-Pain, ẹ̀ẹ́dẹ̀ lọ́mọ Fọláṣadé Òjó, bá bàbá ẹ̀ sọ̀rọ̀ ní. Ṣé bá bíyamọ ni ẹ́ àbábíyàgbá níwọ náà ni? Ṣé tó bá kidnap àbí tó kidnap ọkọ ẹ̀ àbọ́mọ ẹ̀, inú bàbá ẹ̀ á dùn? Ẹ̀ẹ́dẹ́ lọ bá sọ̀rọ̀, kó sọ tọ̀rọ̀ fún bàbá ẹ̀, kó jẹ́ ká máa lọ. Tó bá lọ tó pin, tó bá sì fẹ́ ṣèyá lájẹ́ orí burúkú tó ń bá kiri, máa bọ̀ wá ṣe wàá sọ fún wa bó ṣe jẹ́ pé ìwọ ló yẹ kó máa gba owó ọjà. Ọlọ́mọ yóò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹrójú òlé ẹ̀mú. Ìwọ ọmọ pé wọ́n gan òun tí bàbá ẹ̀ gbọ̀n lẹ̀, òun ló fẹ́ fi ránṣọ. Bí bàbá ẹ̀ ṣe ń lọ́wọ́ lọ́wọ́ gbà nìyẹn. Ó ti kó gbogbo dúkìá Yorùbá ní Lagos State, ó tún fẹ́ fi wọ́mọ náà sí. Orí burúkú kan náà ni o, ìbẹ̀rù orí burúkú ni. Bàbá olè, ọmọ ọlọ́ṣà, kí làwọn ọmọ ọmọ yín fẹ́ jẹ́? Ẹ ti gbé orí burúkú kalẹ̀, ẹ ti gbé òṣè kalẹ̀, ẹ ti gbé èdì kalẹ̀ lérí àwọn ọmọ yín. Fọláṣadé ò kéré jù, ìwọ náà ti 62. Ìyá alájẹ, ká tó bá jẹ́ kí o bá fẹ́ kí ajé kó sàn ẹ́, kó ṣàánú, kó ní kí bàbá ẹ, bàbá ẹ, bàbá ẹ, bàbá ẹ Adékúnlé Bọ́lá Ahmed, ọmọ Ìrágbìjí tó di ọmọ Èkó by fire by thunder, kó ṣàánú ọmọ Yorùbá, kó fàánú bá wa lò nítorí ẹ̀yìn ọ̀la o. Fọláṣadé aya Òjó, bá bàbá ẹ̀ sọ̀rọ̀, kó ṣàánú ọmọ Yorùbá, kó fìfẹ́ bá wa lò nítorí àtúbọ̀tún ẹ̀ o. Bàbá T-Pain, mo pè yín lọ́tún, mo pè yín lọ́sì, ẹ múra kété kẹ́pẹ́lu Nàìjíríà. Nàìjíríà ò rọgbọ mọ́. Ẹyẹ ò ké bí ẹyẹ, ẹran ò ké bí ẹran, ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn mọ́. Bàbá T-Pain, ẹ ṣàánú fún wa o nítorí ẹ̀yìn ọ̀la o. Bàbá Zainab, bàbá Abibat, bàbá Ọláyínká, ẹ má dájú ọmọ Yorùbá.
Ọmọlúàbí ni wá, ọmọ aládé ni wá, ọmọ ọlọ́rọ̀ ni wá, ọmọ onílàákàyè ni wá. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá bá wa fà á núlò, ẹ̀rí ìjàngbàdì Ọlọ́run o. Ẹ fàánú bá wa lò, bàbá T pain, bàbá T trouble, bàbá T chaos, bàbá T genocide, bàbá T suicide. Ẹ fàánú bá wa lò ó nítorí ẹ̀yìn ọ̀la o. Bàbá T-Pain gbé mi sí yín nìyẹn. Orin tí mo wax fún yín nìyẹn. Tó bá jẹ́ pé mo lórùn jù báyìí lọ ni, màá wá sórí yìí jáde. Karim Idris ti kọrin fún yín, bàbá T-Pain. Tó bá jẹ́ pé mi náà lóhùn gidi ni, màá kọ, màá ṣe record fún yín, bàbá T-Pain. Ìka àgbàlagbà ní ẹ̀dẹ̀ bímọ, ẹ fẹ́ dàgbẹ́, fẹ́ dògbò, kí àwọn ọmọ ọmọ yín máa sàyín kán máa kì yín bọ̀tẹ̀ yín. Ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ tó máa san ọjọ́ fún àwọn òbí wọn ń pa wọ́n. Bàbá Tinubu, ẹ̀yin lẹ ń pa wá, ẹ̀yin lẹ tà wá fún Fúlàní, ẹ̀yin lẹ ṣígbòdè lẹ̀. Aláǹgbá yín o kò lè wọlé láláì jẹ́ pé sílẹ̀kùn sílẹ̀. Ògiri ti lanu kalẹ̀, bàbá Tinubu. Aláǹgbá ti kó sí i. Àwọn aláǹgbá jẹ̀dọ̀tí, àwọn aláǹgbá panimáyọ̀dà, àwọn aláǹgbá bá màlúù sùn, àwọn aláǹgbá olóòórùn, wọ́n ti kó wọnú géètì wa o. Wọ́n ti kó wọnú àgádágodo wa, wọ́n ti kó wọnú wall wa o. Bàbá Tinubu, ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run. Bàbá Tinubu, ẹ níbẹ̀rù Ọlọ́run. Tẹ bá níbẹ̀rù Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ tó dá ní image ẹ̀, and we are beautifully and fearfully made. N tí Bíbélì mi sọ nìyẹn. Psalm 139 verse 14, ó ní we are beautifully and fearfully made. Ọlọ́run ní àwa ní chosen generation òun, àwa ní royal priesthood òun, àwa ní the only nation, ọmọ Odùduwà, àwa ní the only nation, àwa ní peculiar people. Àwa lọ́lọ́run ti mú kúrò nínú ìyà tó gbé wá sí orí àpáta. Tẹfẹ́ yẹ̀ wá bọ́, bàbá Tinubu, ìparun lẹ́ ń wá o, ìbínú Ọlọ́run lẹ́ ń wá, bàbá T-Pain. Tẹ́ ẹ̀ bá gbé ẹsẹ̀ yín, igi wọ́rọ́kọ́ yín tó ń dáná wa rú, tẹ́ ẹ̀ bá gbé kúrò lọ́rùn wa, ẹ fẹ́ di albatross around our neck. A máa wọ́n yín sọnù ni o, a máa wọ́n yín sọnù ni o, bàbá Tinubu. Tẹ́ bá wá ní ẹ ní jẹ́ ká lọ, ìtàkùn tó ní kémi má wòdò lọ́rọ̀ yín, a máa wọ́ yín turuturu, a máa sọ yín sínú omi òkun pupa. Atlantic Ocean la máa sọ yín sí, bàbá Tinubu. Bí shark bá lè mú yín tó gbé yín jẹ bíi Jonah tó lọ sọ yín sí island, Ọlọ́run ṣe ẹ like St Lucia, kó bá wa mú yín lọ sí St Lucia or St Grenada or St anywhere Jamaica, kẹ́tì ẹ lọ, kẹ́ lọ bá wọn ṣeré ní Jamaica. Ẹ̀yin àti Sultan of Sokoto, ẹ deny pé kò sí genocide. Gbogbo àwọn tẹ̀ ń pa ní Benue ńkọ́? Ṣé friendly visit lẹ lọ lẹ ti gba 64 communities in the Benue State? Bàbá Tinubu, ẹ wá ní kò sí genocide. Genocide yẹn ló máa fi pa àwọn ọmọ tẹ̀yìn náà. Genocide yẹn máa kàn yín, bàbá Tinubu, since your people are denying it. Bá wàhálà ń bá yín deny ẹ̀ pé kò sí genocide, gbogbo ọ̀nà bá wàhálà, genocide náà máa bá lọ. Ẹ rí help tó máa ràn wá lọ́wọ́, ẹ gba help. Israẹli náà fẹ́ ràn wá lọ́wọ́. Olóbùsọ̀gúnmẹ́, bàbá onírùngbọ̀n tú ẹ́, ó lóun ò ní gbà kí Israẹli help, but kò mind kí Iran help, kò mind kí Saudi Arabia kó mọ́lé wọn lọ́wọ́, kò mind kí Turkey help wọn. Bàbá Tinubu, àná ti ya wèrè sẹ́ẹ̀, ayé yìí ti polúṣo, èdè ti mú yẹn, Fúlàní ti ṣògùn sí yín, ó ti jẹ yín. Fúlàní òun ló máa yànnàná yín, ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ooo, ọmọ Joseph Oyejekwe, allegedly, probably, supposedly. Ẹ kì í ṣe ọmọ Yorùbá àtàtà o. Lóòótọ́ ẹ lọ́mọ Yorùbá ní, ẹ dúró sórí èjìká ọmọ Yorùbá, ẹ gba gbogbo oyè, gbogbo ẹ̀yẹ tẹ́ fẹ́ gbà.
Aláàárọ̀ ti ní kó dáa fún most of you. Ọlọ́sàn ti package yín, ó ti gẹ̀rẹ́ sí. Tí àṣẹ jẹ́ ti Ọlọ́run, tí ògo ń jẹ́ ti Ọlọ́run, tí Ọlọ́run ń bẹ láyé, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, mo ní àwọn alálẹ̀ máa yí dànù fún yín ni, torí igi wọ́rọ́kọ́ lẹ́yìn fún ara yín. Ẹ lè túná ṣe, ẹ máa ń dáná rú ni. Ọlọ́run máa yànnàná yín. Ẹ gbọ́ oyè tí mo náà fi mí jẹ ni vice president. Kì í ṣe vice president bíi ti Shettima o, tó ń gbélé ẹ̀yin ọmọ Nàìjíríà lọ́rùn, kì í ṣe yẹn o. Vice president tèmi is vice president of Yorùbá global 1000 globally, globally. Máa rojọ́ yín fún gbogbo àgbáyé pé genocide ń lọ o. Àwọn Dr. Abati ojì ó pé Rufai, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, genocide ń lọ. Ẹ lọ ṣe investigation, investigative journalism. Ẹ lọ kẹlọrí Kẹ́mi Olúnlọ́yọ̀ á jẹ́wọ́ fún yín tó ń lọ. Ṣùgbọ́n ti pajúdé, salary yín tí ò ní kárí yín débi kankan, òun lè ń jà fún. Tó ń bá pọ̀ mojú, wọ́n ti pa Sàmí ní Arise. Kí ló fún yín ní guarantee pé ayé tí yín gan dé? Dr. Abati, kí ló fún ẹ ní guarantee ipe mi tí wọ́n gan dé? Fúlàní tó pa Sàmí yín, ó wà ń pàkọ́ yín o. Ẹ fẹ́ gbé wọn jáde pé genocide ń lọ lórí ilẹ̀ wa, ẹ̀yin náà ń bá wọn fọwọ́ gẹ̀rẹ́sì ẹ̀, àtẹ̀yìn àti obe obe ẹ̀jìnà ẹ̀ tún roast obe ẹ̀jìnà, kò tí ì jiná tán o. Ẹ̀ roast ẹ̀ dáadáa. Amẹ́ríkà á bá yín package ẹ̀, á containerize ẹ̀. Genocide is in Nigeria. Every ọmọ Yorùbá, ẹ dìde. Genocide wà Nàìjíríà, wọ́n kàn pa wá ní àwọn ni. Wọ́n ti fẹ́ run Ìlọrin tán, wọ́n lọ ti kọ lẹ́tà sí yín. Ayédàtiwa, dìde ńlẹ̀, òpònú governor, wọ́n lọ ti kọ lẹ́tà sí ẹ. Nígbà tá Kérédolú wà ń bẹ, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ lọ, wọ́n láwọn ń bọ̀, àwọn Islamic States of West Africa Province, ISWAP, wọ́n ń bọ̀ wá bá ẹ. Adédàtiwa o, aláìmọ̀kòtọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Bó ṣe ń jẹ lójú àwọn ọmọ Ondo, ó tún fẹ́ máa jẹ lójú Bala Ahmed. Ah, ayé ẹ ti bàjẹ́. Ayédàtiwa, ó fẹ́ gbé bitumen. Ẹ̀yin ọmọ Ondo, ẹ dìde. Ṣé ẹ dànù, ẹ̀ ń wò mí ni? Ayédàtiwa ti fẹ́ gbé bitumen tó wà lóńdó, which is second to the none, second only to Canada in the whole wide world, and it's worth 17 trillion. 17 trillion ò kí ń ṣọmọdé owó o. Tẹ ẹ bá jẹ́ ká Ayédàtiwa, Ayédàtiwa gbélé Bàlá Muhammed, ọmọ Fúlàní, ọmọ panipani, ọmọ apànìyàn lọ́wọ́, tí wọ́n bá wa nìyẹn o, tí wọ́n bá wa nìyẹn o. Ẹ̀yin ọmọ Oǹdó pọ́nbélé, ẹ̀yin ọmọ Oǹdó ẹ̀gìn, Ayédàtiwa ti fẹ́ sign memorandum of stupid understanding, memorandum of useless agreement. Ó máa sign contract, ó máa sign agreement nísìnyí o, pẹ̀lú Bala Muhammed, ọmọ olè, ọmọ Fúlàní amùtọ̀, ọmọ Fúlàní fìtọ̀fọ́rí, ọmọ Fúlàní bá màlúù sùn. Àwọn tó fẹ́ gbé wálé lọ́wọ́ nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe ti rí àwọn tó fẹ́ kẹ́ máa bá gbé, àwọn tó ń fọ̀bẹ gbé orí èèyàn bọ́lẹ̀, àwọn tó ń mu ẹ̀jẹ̀ ènìyàn, àwọn tó ń gé èèyàn sí wẹ́wẹ́, tó ń sọ di súyà? Àwọn ni àwọn olórí wa. Wọ́n pe àwọn olórí, olórí májẹ̀dìyẹ ni wọ́n. Orí wọn ti burú lọ́rùn wọn. Àwọn ọlọ́dẹ wà láàrin wa, wọ́n ní ká lé ẹlẹ́yẹrọ lọ, ká wá fàbọ̀ sádìyẹ. Ṣùgbọ́n mi, èmi ní a new dynamic. Ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú, ká bá àwọn ẹdìyẹ tó wà nílé lọ, ká fún wọn ní Gamalin 10, Gamalin 20, kó rí wọn pé wá, kí sawdust tó wà lágbárí wọn kó padà di cerebrum, kí wọ́n lè rorí, ká tó la ọmọ orogún mọ́ wọn lórí, ká tó fọ mọ́ wọn ní orí. Ẹ bá mi sọ̀rọ̀ fún wọn.
Ẹ bá mi rán ilé sí wọn o, ẹ bá mi fi ṣíwọ́ sí wọn o, ipe afẹ́ lọ gbé gbogbo intelligence tọ́lọ́run fún wọn kọ́ jáde. Tí wọn ò bá gbé jáde, Fúlàní ló máa gbórí wọn sọ̀kalẹ̀ o. Fúlàní ló máa gbé orí wọn sọ̀kalẹ̀. Fúlàní òun ni mò ń sọ fún yín yẹn o. Kẹ́ má ni mò ń ṣépè fún wọn o. Ooru gbogbo o, Fúlàní máa dán ọ̀wọ̀ láìpẹ́ o. Wọ́n ti ránṣẹ́ sí DSS. DSS ti kọ lẹ́tà. Àwọn tí bàbá Tinubu tó fẹ̀yìntì nìyẹn. Wọ́n lọ rí 16 alleged coup plotters. Bàbá Tinubu, mu ní ẹ sit down there. Ẹ máa rí 160. Ẹ lọ tún Kùjé prison yín, Kùjé prison tí Yahaya Bello ń fọ́, tó ń kó èèyàn jáde, òun rẹ̀ rí láìlè lórí. Tẹ bá rí 160 ẹ̀jẹ̀ bọ́ọ̀sì tán, ẹ rí 1,600. Bàbá Tinubu, ẹ máa rí 1.6 million tá a máa jáde sí yín lọ́rùn. Ẹ máa rí 16 million. Kékeré lẹ rí ní China, kékeré lẹ rí Nepal. Ohun tó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Tinubu, àwọn áńgẹ́lì ò já yín sí o, wọn ò já yín sí. Ó máa bá yín ní ṣìbàṣìbọ ni. Ẹ máa jù díbí judiciary ni. Gbogbo àwọn tẹ kó sábẹ́ tó ń mọ orí bí orí agama lizard, gbogbo ohun tẹ bá fẹ́ kàn ṣe, wọ́n máa kàn dín nídìí yọ̀, wọ́n máa kàn dín nídìí yọ̀. Wọ́n máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Wọ́n á rí Ọlọ́run in true colour, wọ́n á rí Ọlọ́run in true colour. Kán tó kú, wọ́n máa rí Ṣètánì bàbá wọn. Wọ́n á jẹ bàbá láyà. Gbogbo ẹ̀yin tẹ́ ní àní lọ sórí ilẹ̀ wa lẹ́lẹ́yìn tó lọ́n ti pa òun ti pín wa, ẹ̀yin láàní lọ orí ilẹ̀ Nàìjíríà yẹn ni gbogbo yín máa kú sí tẹ́ máa fi lọ sórí ilẹ̀ wa. Ẹ ní bá wa dé ilẹ̀ ìlérí bí àwọn kan ò ṣe bá Mọ́sísì, Joshua àti Caleb tán bá wọn dé ilẹ̀ ìlérí. Ẹ ní bá wọn débẹ̀. Tá a bá gba ilẹ̀ wa o, a máa wá yín tì ní o, a wá yín láàrin èrò ànírí yín. Bó ṣe máa rí nìyẹn. Èdìdí ọ̀run, ẹ bá mi dé. Gbogbo àwọn tó ní abẹ́ Fúlàní ní ká wà, Olúwa ọba, tá a bá ń lọ, tá a bá débi tá a ń lọ, jẹ́ ká fi wọ́n ṣàwátì. A máa fi yín ṣàwátì ni. Àti gbogbo ẹ̀yin oníjẹkújẹ ọmọ Yorùbá tẹ́ pé yín ní bàbá wa, tẹ́ ń fọ̀bẹ jẹ wá lẹ́yìn, tẹ́ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ẹ máa rí wọ́n o. Ewé ojú omi ò kí nísinmi o. Ẹ ní nísinmi. Ẹ bẹ̀rù Sultan, Sultan of Sokoto tó lórí kan bíi tiyín, tó lójú méjì ẹnu kan. Ẹ ń bẹ̀rù Sultan. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ aládé, àjòjì wọ̀lú yín, ó dọ̀bà sí yín lọ́rùn. Sultan of Sokoto lẹ̀ ń bẹ̀rù. Ẹ di ẹni yín, èmi rò pa ṣàníyìn ni. Ẹ ti di yellow livered, ẹ ti di pussycat, èkúté ilé 10 7. Sultan of Sokoto ológbò, Sultan of Sokoto ti di ológbò ìyá àgbà tó mú yín jẹ. Mi lè dá fún yín. Ẹ ṣe jàre, ṣe Volex. Ẹ máa bá Fúlàní lọ ni o. Tá a bá lé Fúlàní wọgbó, ta lé wọn sínú odò. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má lọ, tẹ́ gbé ẹsẹ̀ sí wa lọ́rùn, tẹ́ ẹ̀jẹ̀ á mí, ẹ̀yin pẹ̀lú Fúlàní jọ ń wọ mi lọ ni o. Ẹ máa kórí burúkú yín kò ní àkàtà wa, àfẹ́ yín nìyẹn. Olúwa bá wa lé yín lọ. Gbogbo ẹ̀yin tẹ́ support Fúlàní, tẹ́ ní kí Fúlàní kó máa pa wá, kó máa pa àwọn ọmọ wa, kó máa rape, kó máa pa àwọn àgbẹ̀ wa, ká má lè sebẹ̀, ká má lè dáná, ká tún má lè dá oko. A lè jáde lọ́gànjọ́ òru ká lọ síbi iṣẹ́, Fúlàní á pàdé wa. Bàbá tún fẹ́ wọlé wa sùn lálẹ́, ó di wàhálà. Olúwa máa gbọ́ ojú oorun yín ni o. Olúwa máa gbọ́ oorun ojú yín ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ká lọ, ẹ̀yin ará mi, ẹ wá bá mi pé àwọn bàbá tí mo wí yẹn. Ẹ kọ́kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá kan tó ń pè ní Bàbá Fápòhùndà. Àwọn wọ́n dúró kéńgbé, wọ́n dúró kàbìtì. Bàbá Fápòhùndà, ẹ bá mi sọ fáwọn ẹlẹgbẹ́ yín o, ẹ̀yin ti já sí, ẹ ti mọ̀ sí.
Ẹ ti mọ̀ pé Nàìjíríà ò lè dúró. Àwọn ọmọ Yorùbá ò kì í ṣe wọ́n Nàìjíríà, ọmọ Odùduwà ni wá. Ṣùgbọ́n yìí ti já sí, ẹ ti mọ̀. Ẹ bá mi na understanding sáwọn amukumẹ́kọ, àwọn bàbá 90, bàbá 80 tó ń fẹ́ jayé àwọn ọmọ ọmọ tiwọn. Ẹ bá mi pé Dr. Àbáyọ̀mí o. Dr. Àbáyọ̀mí, lọ́ọ̀yà níyìn o. Wọ́n dẹ̀ mọ lọ́ọ̀yà dá. Ẹ mọ̀ mí bọ̀tẹ́ tún gbórúkọ mi rí. Constitutional lawyer lọ́n pè yín o. Ṣé ẹ rántí pé amalgamation ti wọ ó ti polúṣo láti ya 2014? Ṣé wàá ganu kalẹ̀ tí ni? Torí pé mo rí pé bàbá bàbá fẹ́ àwọn bàbá Babalọ́lá, àwọn Olúṣẹ́gun Ọbásanjọ́ lẹ̀ ń tẹ̀lé, àwọn táyé wọn ti polúṣo, owó lẹ̀ ń tẹ̀lé. Follow the money, follow the money. Àbáyọ̀mí, follow the money, owó lẹ̀ tẹ̀lé. Níbo lẹ sọ integrity sí? I used to think you are a man of expensive, invaluable dignity. Níbo ni dignity yìí wà? Wọ́n ń pọ ọmọ Òdó lọ́tún lọ́sì, ọmọ Èkìtì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ ganu kalẹ̀, ẹ fẹ́ ṣe governor, ẹ fẹ́ ṣe birthday at 75. Ẹ̀yin náà ò tún ní rèwe at 75 pẹ̀lú gbogbo ìwé tẹ́ka. Ẹ tún fẹ́ ní làákàyè, ẹ fẹ́ lóye, ẹ fẹ́ níbẹ̀rù Ọlọ́run. Dr. Àbáyọ̀mí, ẹ̀yin ni mò ń bá wí. Dr. Àbáyọ̀mí, constitutional lawyer, ọmọ Ondo, ẹ̀yin ni mò ń bá wí pé gbogbo constitution tẹ́ mọ̀ ní ayé, ṣé constitution ló lórí burúkú where there are 68 exclusive tá a lè fọwọ́ kàn? Kò sí Kìrìsìtẹ́nì nínú constitution. Ṣé ìmàle ní gbogbo wa ní Nàìjíríà ni? Alábòrìṣà wà nù family ni. Ní tó bá wọnú kálukú kó fa yí ẹ̀ ṣe, kò sí ìtókùn mi. Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀, ṣùgbọ́n mùsùlùmí ló ń dárúkọ 23 times ní báyìí, 78 times ní báyìí, 10 times ní báyìí. Níbo lóníṣẹ̀ṣe wà? Àwọn tó ń sin Ọbàtálá, àwọn tó ń sin Ṣàngó, wọn kì í ṣèyàn. Ṣe wípé wọ́n ti ṣépè fún Nàìjíríà? Flora Shaw, girlfriend Lord Lugard, ó ti sọ sí gbogbo yín lẹ́nu, ó ti sọ sí yín lẹ́nu, ẹ̀ lè sọ̀rọ̀ mọ́. Flora Shaw, ordinary girlfriend of Lord Lugard, ó pe Nàìjíríà nínú Nàìjíríà. Ẹ̀dẹ̀ ń wà mọ́rí, ẹ̀wà kú mọ́rí, ẹ̀wà àrùn mọ́rí. Burkina Faso, wọ́n sọ ní Upper Volta, ó lóun ò jẹ́ Upper Volta, Burkina Faso lòun máa jẹ́. Gbogbo orílẹ̀-èdè táwọn olórí burúkú globalist fún lórúkọ, wọ́n mà ti pààrọ̀ orúkọ. Nàìjíríà, ìpààrọ̀ tí nítorí náà lórí burúkú ṣe ń ṣẹlẹ̀, orí burúkú ń ṣẹlẹ̀ torí ẹ refuse omi. Orúkọ omi lẹ́fẹ́ jẹ́ River Niger, River Nigeria. Ayé yín ti polúṣo. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà lẹ́ máa kú sí, kò ń ṣèpè, àwa máa lọ. Yes, Mr. Wolex, they are compound fool, compound fools and nuisances, non-entities, bunch of miseducated elites, intelligential imbeciles. Wọ́n kàwé ní, they went to school, they do not have wisdom, they do not have understanding, they do not. They went to school, they came back foolish, foolish, stupendously stupid. Fulani is going to take everything they ever work for. This is useless Yoruba people. Gbogbo wàhálà ká ṣe lé ayé wa, àwọn ọmọ Fúlàní ń gbà pẹ̀lú AK-47. Àwọn bàbá olórí burúkú yìí, wọ́n jókòó kalẹ̀ síbẹ̀, wọ́n ń ṣe party, wọ́n ń fẹ́ Fúlàní. Ẹlẹ́gùṣì o, eléki pọ́pọ́ọ̀fù, ìwọ tún gbé Fúlàní ogbó dání, ẹni tó máa pa ẹ́ nìyẹn o. Ọba Ẹlẹ́gùṣì, ẹni tó máa pa ẹ́ ló ti fẹ́ yẹn o. Ọmọ Fúlàní tó gbé dání, ó máa sọ gamalin 20 sínú oúnjẹ fún ọ, máa pa ẹ́ dànù.
Àkànbí Rashidi, the Emir of Ìwó. Àwọn tó ń bá gbé orí Ìwó gan sọ̀kalẹ̀, wọ́n ń bọ̀. Àwọn ISWAP, Islamic State of West African Province, they are coming for you o. The Emir of Owo, the Emir of Iwo, they are coming for you. Pretty soon they will meet you at your doorstep. Olórí burúkú ni ẹ́, bàbá jígòlò, amukumẹ́kọ, ọmọ àlè ọba tó ń fọwọ́ òsì júwe lé bàbá ńlá bàbá ẹ̀, ọmọ àlè tó gbádélé lórí tó lákìsà lòún fẹ́ wé ṣọtí wétọ̀ báyìí, ojú ẹ̀ ti já olóbùṣọ́. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Rhodesia change to Zimbabwe. Thank you, my brother. And Gold Coast change to Ghana. Ah, thank you, thank you, thank you for your wisdom. That is why Nigeria, we have not changed our name in 65 years. Then let us depart. Zaire, thank you, change to DRC, Democratic Republic of Congo. Change from Zaire. But I want the stupendous idiots, the so-called miseducated elite, they refuse to change that useless name called Nigeria. They refuse to change the name. They want to continue to bear the name of water. And you know there's a problem when water has no direction. Nigeria has no direction with all the egregious activities going on, the hegemonic governance that Tinubu is running in Nigeria. Help me tell them, Mr. Wolex, help me tell them they are stupid DSS, direct, direct stupid son of a bitch ni wọ́n, wọ́n máa lè. They can easily take Sowore, chasing Sowore when they should be chasing Boko Haram. They will chase David Hundeyin. They are locking Nnamdi, and thousands of Boko Haram are being wedded, being put in homes, being paid salaries, and allowing to work the length and breadth of Nigeria with their AK-47. Don't you not see that they are bastards? That they are useless people ruling us? That are dictators ruling us? Totalitarians, eh? Despo. Those are the ones ruling us. All they care about is money, houses, cars, but they can get burnt, burnt to ashes in any of those vehicles. Unfortunately, it has happened before. It will happen again. Help me tell them. My people, help me tell them, oh, that that same aeroplane can come down. That yacht that they are bluffing with can sink. Oh, the Titanic sunk. So after Titanic sunk, any ship can sink again. Who are you, O mountain, before Zerubbabel? You shall be made plain. Bàbá Tinubu, ta nìyẹn? Wọ́n lọ́mọ olódò ọdẹ nìyẹn, ọmọ olódò orin irin tó lọ́ọ́ máa fi fọ́ orí yín dànù. Who are you? Adékúnlé Ahmed Bọ́lá Tinubu, ọmọ Ìrágbìjí, tá a mọ ibi tí àwọn tó bí yín ibi tó sorí sí, tá a mọ ibi tó ti ṣù wá. Àwọn kan á ní Ìrágbìjí náà ti wá, àwọn kan á lọ́mọ Èkó ni yín. Ẹ̀yin fún ara yín ò lè jáde kẹsọ́ bí tẹ́ ti wá. Ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi Ọmọ́wùmí Àmọ̀kẹ́ Abíọ́dún, ọmọ Jani àti Ìbísọ̀mí Mọ́láké, ọmọ Ibrahim Adéyẹmí Àkànní Dísù. Mo mọ ibi tí mo ti wá, mo mọ àwọn ẹbí mi. Ilé Elétò Òdìbò ni mo ti jáde, ìyẹn ti bàbá mi. Màmá mi Elétò Ìwàṣẹ̀. Àwa là ń gbádìmú, àwa là ń gbé Ìkọlàbà nínú àwọn Ẹ̀yọ̀, torí ọmọ Èkó ni mí. Nílé bàbá mi, nọ́mbà 41 Òní Orísan nísàlẹ̀ Èkó, wọ́n ti bí wọ́n bí mi síbẹ̀, mo dàgbà síbẹ̀ sí ẹ̀.
Àti number 19. Ṣùgbọ́n bàbá Tinubu, adúró kẹ́ gbé picture màmá yín àti bàbá yín jáde. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀, torí pé èyí gan ti dójú tì wọ́n. Ọmọ àlè ni yín. Tí bàbá yín bá jẹ́ Mr Tinubu, ẹ gbójú ẹ̀ jáde, mo fẹ́ wò bí ojú ṣọ̀ǹdó ṣọ̀ǹdó. Yes, tell them, Joseph, help me share this message. Let it reach all the stakeholders, the superpowers in Nigeria, the billionaires, the senators, the obas. Let them know they are missing the road and they will miss their mark. Very soon, Fulani will pack all of them and burn them to ashes. 22 communities in Ilorin alone has been taken over by Fulani. 64 communities in Benue State has been taken over by Fulani. 50 communities in the Yoruba enclave has been taken over by Fulani. And yet these bastards, these greedy bastards, these greedy non-entities are still saying that there is no genocide in Nigeria. I am going to go to State Department of America. I will work there. If they didn't let me see Donald Trump, he will receive my letter. There is genocide, oh! Suicide is going on in Nigeria. Dangote is also killing with his cars, with his vans. Genocide is in Nigeria. Ẹ̀yin ará mi, ẹ dìde. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ dìde, ẹ gbóhùn sókè. Kí ló ń ṣe yẹn? Tẹ́ ẹ bá sùn ẹ̀ tí ìtọ́jú ni. Genocide ń lọ. Ẹ̀yin Yorùbá Mùsùlùmí, ẹ dìde. Tẹ́ ẹ fẹ́ máa pa àwọn ọmọ ìyá yín torí ẹ̀sìn. Ṣé ẹ̀sìn ló kọ́kọ́ dáyé ni? Ẹ̀sìn lẹ́kẹ́kọ́ bá àbí orílẹ̀-èdè tẹ́ ti kọ́kọ́ wá? Torí gbogbo yín ẹ̀ máa sọ pé àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn, wọ́n á pa yín, wọ́n á pa yín. Wọ́n ti pa Fúlàní, wọ́n pa Fúlàní, wọ́n ń ṣèdè Fúlàní, but wọ́n ti pa gbogbo àwọn Fúlàní nítorí pé Fúlàní ò kì í ṣe Fúlàní. Wọ́n ti pa àwọn Haúsá, wọ́n ti rí pé Haúsá ò kì í ṣe àwọn kan náà. Wọ́n ti pa wọn, wọ́n ti gé wọn láwọn. Ẹ̀yin ló kù tán fẹ́ gé láwọn. Wọ́n ti lagi mọ́ yín lórí, wọ́n ti kó sawdust sí agbárí yín. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe mọ́. Bọ́tọ̀ òun ni mò ń sọ fún yín, tẹ́ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ́ bá fẹ́ kẹ́ gbà, genocide ti dé. Wọ́n ti gbógun, wọ́n ti gbé wọ Nàìjíríà fún yín. Wọ́n láwọn wò tí wó tí wòlíwó nìkan tó ti wọlé. Fúlàní wá wá ń dá gọ́múso bí ọmọ ọjọ́ 8. Gbogbo yín wá ganu kalẹ̀. Wèrè ni wọ́n o. Wọ́n ti desert gbogbo Benue, wọ́n ti polúṣọ Benue. Ẹ wá ní kò sí genocide. There is genocide, massive genocide going on in Nigeria space. There is genocide. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ má sàsùn para o, ẹ má sàsùn dátọ́ o. Fúlàní fẹ́ pa yín kó gbalẹ̀ bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá yín ni o. Tẹ́ ẹ bá dákẹ́, tara yín á dákẹ́. Ìwú ni mò ń sọ fún yín. Ọlọ́run ní kí n sọ fún yín lórí ìwé Ezekiel chapter 3 verse 18. Ó ní tí n bá sọ fún yín, tẹ́ bá gbọ́, ẹ̀jẹ̀ yín ò ní sí lọ́wọ́ mi, kò ní sí lágbárí mi. Ó ní ṣùgbọ́n tí mi bá sọ fún yín, tí n sọ pé kò kàn mí, bó bá ṣe wù yín kẹ́ ṣayé yín, ó ní tóun bá jẹ yín níyà, òun á béèrè ẹ̀jẹ̀ yín lọ́wọ́ mi. Mi ìfẹ́ kí Ọlọ́run béèrè ẹ̀jẹ̀ yín lọ́wọ́ mi. Ọlọ́run ti sọ fún mi bẹ́ẹ̀ ńgbà kan tó ní kí n bá àwọn kan wí tí mo sọ pé kò sí tó kàn mí, àgbàlagbà ni wọ́n. Ọlọ́run ní ọmọ mi ò, ọmọ mi ò, etí ẹ̀ mélòó? Ẹni tí mo ní kó pa kó bá wí yẹn, tó ò bá bá wí, màá bá wí fún ara mi. Ṣùgbọ́n tí n bá bá wí tán, ọwọ́ ẹ̀ lẹ̀jẹ̀ wà, màá béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀ alẹ́ yẹn. Nítorí ẹ̀rù bà mí, mi ò gbọ́rú ẹ̀ pé èèyàn á béèrè ẹ̀jẹ̀ èèyàn kan lọ́wọ́ mi. Alẹ́ ẹjọ́ yẹn ni mo kọ lẹ́tà sónítọ̀hún, ṣùgbọ́n nígbà tí mo kọ́ sí, ó ké tí ìgbọ́n sí i. Ẹnu ọmọ mi yìí gbọ́rọ̀, ẹ wo nǹkan tó kọ sí mi.
Ọ̀rọ̀ bẹ́yìn yọ o. Mọ́ nígbà tó ṣẹlẹ̀, tẹ́mi gan sunkún. Ọlọ́run ní iṣẹ́ tí mo náà ti jẹ́ ò lẹ́sẹ̀. Nítorí náà mo ṣe ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ gbóhùn sókè, ẹ má jẹ́ kí àwọn bàbá tá pè ní bàbá yìí kàn sọ ayé yín di pangolo, kàn sọ yín di àgbàdo inú ìgò tó máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Ohun tí bàbá Tinubu fẹ́ ṣe nìyẹn o, àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀, àwọn ass kissers, ass lickers, àwọn pàráyà ẹ̀, àwọn sympathizers bàbá Tinubu, àwọn supporters, àwọn agents. Bàbá Tinubu ní agents lóríṣiríṣi. Tẹ bá sọ̀rọ̀ kò bá kùn gbé fún wọn, wọ́n mọ bó ṣe máa mú yín balẹ̀. Wọn ò tí ì rí mi mú balẹ̀, wọn ò dẹ̀ ní rí mi mú, torí Ọlọ́run ló rán mi níṣẹ́. I don't want to be governor. I am governing my life. That is it. That is enough. Mo dẹ̀ ti bímọ, mo ti govern ẹ̀ débi tọ́lọ́run ní kí n govern. Òun náà ti dàgbà, òun govern ilé ayé ẹ̀. Bàbá Tinubu fẹ́ govern gbogbo gbogbo Nàìjíríà. Ọmọ abúyín lọ́wọ́. Gunpowder lẹ́gbẹ́ dání, tó bá ṣe gbọ́ọ̀, orí yín ló máa fọ́lé. Ẹ̀yin àgbà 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 òṣì, àgbà kàsányàn, amukumẹ́kọ̀, bàbá bàbá ológì ní òru, àwọn ọmọ yín ń ṣòṣì. Bàbá Tinubu, àwọn ọmọ yín ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ gbájúmọ́ àwọn yẹn, ìlú lè fẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ bí Prophetess Fọláṣadé, Fọláṣadé Ọ̀ṣuntólú of Ọ̀ṣun, ọlọ́lọ́run ti pín. Tẹ bá kọ̀, tẹ bá lẹ́ẹ̀ ní pín, bàbá Tinubu, ẹ̀yin lọ́lọ́run máa fi ṣètùtù fún wa. You will become our sacrificial lamb. God will use you, Baba Tinubu, if you refuse to divide Nigeria. God will use you as our sacrificial lamb and we will go. Ẹ wá wí tán eléyìí. Attempted coup, you ain't seen nothing yet. You have only taken 16 allegedly coup plotters. 160 coup plotters will come out. 600 coup plotters will come out. 6,000 will come out. 6 million Nigerians will come out. You ain't seen nothing yet. You ain't seen nothing yet, Baba Tinubu. Every indigenous nation, they want to go to their fatherland. They want to go and answer their ancestral name. I am an Oduduwa daughter, Yoruba girl. I am tired of one Nigeria. It is evil. It is unworkable. It is unexplainable. It has become a donkey sinking ship. It is now being ruled by kangaroos, by beasts of no gender, hyena, àwọn apanimáyọ̀dà, àwọn ológìní òru.